Ọ̀pẹ́ ẹ̀ máa sọ yẹn di lógò láìpẹ́. Ókè ẹ̀sọ́ Bluetooth yín lẹ̀. Ẹgbẹ́ lọ sórí TikTok. Kókó lórí TikTok. Ẹsẹ̀ lórí Facebook. Ókè. Ọmọdé yìí máa pa, ọmọdé yìí máa pa mí. Ẹ lọ sọ lórí TikTok. Ọmọdé yìí tó yìí, ọmọdé yìí tó yìí.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Wàláhì, èmi ṣáà like nǹkan tí màá yín ṣe. Bóyá tí àwọn èèyàn bá ń ṣe báyìí fún yín, ẹ máa mọ̀ pé kò sí ìgbàlà kankan lórí social media. Ọlọ́run, mo like nǹkan tó ṣe. Ẹ máa mọ̀ pé kò sí èrè kankan lórí social media. Ọ̀nà tẹ́ ẹ gbà wá fún ẹ mọ̀ pé nǹkan tí màá yìí ṣe ń bí, ó fight back ni, ó fight yín back ni, ó fight back, ó tún reiterate wípé sẹ́ ń tẹ́ bá fẹ́ ṣe ni kẹ́ ṣe, òun ò gbọ́ mọ́. Yeah, ó fight back ni pé ok, ẹ fi pé ẹ lè mess about pẹ̀lú òun lórí social media, ẹ fi pé ẹ lè fi TikTok dẹ́rù bà òun, ẹ fi pé ẹ lè fi Facebook dẹ́rù bà òun, ẹ fi pé ẹ lè fi Twitter dẹ́rù bà òun. Ó yá, ẹ go to hell, ẹ go to hell. Ó kọ́ yín bluff ló sọ, ó ẹ go to hell ló ṣe fún yín. Ó fight back ni. Ẹ rò pé kò mọ nǹkan tó ń ṣe. Ó fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé gbogbo ariwo tẹ́ ń pa, gbogbo igbe tẹ́ ń ké, gbogbo àhà tẹ́ ń ṣe, bó tiẹ̀ bá ń dùn gan, ó jẹ́ kẹ́ ó useless ẹ̀ mọ́ yín lọ́wọ́ ni. Tẹ́ ẹ bá mọ̀, tabára àwọn èèyàn kan tó bá ń ṣe báyìí fún yín, ẹ̀yin èèyàn, ẹ máa mọ̀ wípé kò sí ìrànlọ́wọ́ kankan lórí social media. Ẹ máa wo, at the end of the day sí, wọ́n máa wá gba owó. Àwọn wa ní ẹgbẹ́ account síta, fẹ́ dáwó fún ìyàwó kinní kan o. Kan tó bá ṣe ni àwọn á kó àfọ́bìnrin yẹn, wọ́n á kó àfdání. Mo láì nǹkan tí máa yìí ṣe tó fi dá yín lóhùn. Táwọn èèyàn bá ń ṣe báyìí fún yín, ẹ̀yin èèyàn, ẹ máa mọ̀ wípé àwọn ọ̀nà wà. Recently, nǹkan kan ṣẹlẹ̀ sí mi tó jẹ́ wípé ká ní pé onítọ̀hún kò gba ọ̀nà tó gbà yẹn ni, kò sí nǹkan tó máa ṣe, nǹkan tó rí gbà lọ́wọ́ mi kò ní rí gbà. Tí woman yẹn bá ṣì ń lọ sọ́dọ̀ ọba 10 sẹ́, nínú ọba 10, méjì àdá lóhùn náà ẹ̀. Èyí tí bàbá Wàsíù wá ṣe yìí, ó wá fi sọ fún yín ni pé ẹ go to hell, òun kò ń kọ́ lòun ní sàrà ni. Irú máyì dẹ̀kẹ̀rẹ̀, irú máyì, irú aláàjì yìí, kì í ṣe pé kò ní emotion, ó ní bẹ́ẹ̀ ṣe lè play ẹ̀ tó jẹ́ wípé ẹ máa hit ẹ̀ hard níbi tó da tẹ́ pé láìsí pé nìkan kan sọ̀rọ̀ fún fúnra rẹ̀, á bá rẹ̀ sọ̀rọ̀ nínú ilé ẹ̀ kọ́ rí pé wọ́n kàn yanjú kinní yẹn lábẹ́lẹ̀ ni. Honestly, bí ẹ ṣe ní kò tọ́jú ọmọ tó, àwọn ọmọ ẹ̀ ò fi ṣeré. Àbẹ́yìn ò kí ń rí pé àwọn ọmọ ẹ̀ ò fi lẹ̀ ni. Àwọn ọmọ ẹ̀ mọ̀ pé bí ò bá fáwọn lówó, orúkọ yẹn máa ṣílẹ̀kùn fáwọn. Àbí ọmọ ẹ̀ tó lọ ṣe kinní ní Sùúrùlérè sí, ṣé agbára ọmọ yẹn ló débẹ̀ ni? Bàbá yẹn ló ṣílẹ̀kùn fún un. Irú kan táwọn ọmọ ẹ̀ máa ń jẹ lọ́dọ̀ ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ní ẹ kò tọ́jú ọmọ, àwọn ọmọ ẹ̀ ò fi ṣeré, wọn ò filẹ̀. Ẹ ti rí láàrin àwọn ọmọ ẹ̀ bó ṣe ń ṣe rí, because ó mọ̀ pé kì í ṣe owó ẹ̀ lórí ní màtà, nǹkan tí orúkọ ẹ̀, grace torúkọ yẹn carry. Mo dẹ̀ sọ fún yín pé ẹ̀ẹ̀kan èèyàn kan náà máa ń rí nínú wọ́n lè ẹ̀ẹ̀kan nínú ọdún 10 ni ẹyọ kan bẹ́ẹ̀ yẹn nínú. Ṣé òun nìkan ló ń kọrin ni? Bẹ̀tẹ̀ ní tọ́lọ́run bá ti dá, ó ti dá. Mi ò support nǹkan tó ẹ bá fìpò ṣe o, but I'm just telling you pé n tó ṣe fún yín, ó fight yín back ni. Ta ló máa wá dùn jù? Èyí tó ṣe fún yín sìn á dùn gbogbo àwọn obìnrin. Mo gbọ́ káwọn obìnrin kan ti ń sọ pé ẹ ṣe ti rí sí ẹ̀yin obìnrin tá a bá ń sọ fún yín, ẹ̀yin single mom, ṣe rí pé ẹ̀yin bíi 100 lẹ bú Wàsíù, ẹ̀yin bíi 2,000 lẹ ṣépè fún, lẹ bú. Nǹkan ẹyọ kan tí ò pé 2 minutes òun ló fi dáhùn báyìí o. Mo dẹ̀ gbọ́ pé kínní máa da gbogbo ìgboro rú. Nǹkan ẹyọ kan yìí, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ẹyọ kan tó ta bá lè rí, ó ta bára lé, ó ta bára oko, ó ta bẹ́ẹ̀mí gan toróbìnrin ni mí bọ̀ bíi 2,000 ló ti bú o. Bọ̀ nǹkan ẹyọ kan ló fi dá yín lóhùn yìí, tó fi dábẹ́ ni pé in fact á tún kíní á tún dá ìbànújẹ́ fún màmá ọmọ tó bọ́ síta, á tún dákún bànújẹ́ ẹ̀ ni. Ọlọ́run á tún dákún bànújẹ́ ọmọ yẹn, á dákún bànújẹ́ màmá ẹ̀. Àwọn èèyàn tí wọn ò lẹ́nu tẹ́lẹ̀, wọ́n á tún ráyè bú ọmọ yẹn pé bàbá ẹ̀ ti ní sàárà ni. Ẹ ó jọ ìyá ẹ̀, wọ́n á sọ wípé àìmọye èèyàn méjì tó ń jọra wọn tí ẹ̀jẹ̀ ò dẹ̀ ta pọ̀. Àwọn èèyàn méjì jọra wọn, ó léèyàn kan Mi wàá mọ̀ bóyá bàbá Wàsíù náà ó léèyàn kan ní National Theatre tó jọ Wàsíù yìí gangan bí ìmúmu. Ó dàbẹ̀ ni pé ìyá kan tó jọ bí wọn, wọ́n gé wọn sí méjì ni. Wọ́n á sọ fún yín pé èèyàn jọra wọn ò míì pé bóyá òun ló bí ló bá tán. Irú nǹkan tó sọ yìí sìn, ó dá bànújẹ́ kún bànújẹ́ màmá ọmọ yẹn, ó dákún ọmọ yẹn, ó dákún ẹbí ẹ̀ pé sàárà ni. So torí ẹ̀, èèyàn máa ń fi ọgbọ́n ṣe nǹkan. Over 2,000 ló ti bú máì, ló ti bú bàbá yìí o. Èsì ẹyọ kan yìí, ó máa da lérú dọ̀nà rú, ó ta bí èmi gan ta gbá gbogbo obìnrin ayé. Èsì ẹyọ kan tó kọ̀ rọra fún tí ò pé 2 minutes yìí. So èèyàn láti ní sùúrù. Irú èèyàn báyìí, emotion ẹ̀ ló máa play. Irú ẹ̀gbọ́n ọmọ lọ́ọ̀yà tó ti di kíní ní Sùúrùlérè yẹn, wàá wá bó tiẹ̀ ṣe máa wá lọ pẹ̀lú ọmọ yẹn. Àwọn ọba, bó bá máa fi bá ọba bíi 10 sọ̀rọ̀, bíi méjì á dá ẹ lóhùn. Kó tiẹ̀ wá bọ́ta, kó kọ́kọ́ call attention àwọn lọ́ba lọ́ba yẹn, kó má gbọ́mọ sí i, kẹ́tì ẹ̀ kọ́kọ́ lọ fa bẹ́lẹ̀ tó bọ̀. Gbogbo yín ti fi pé social media yẹn o, ò ní ìrètí yín. Now ó ti sọ̀kò, ó ti jùkò, ó ti rí tarí pé òun ò gbọ́ mọ́, sàrà ni. Kí lẹ fẹ́ ṣe sínsìn? Kí lẹ fẹ́ ṣe sí òkò tó tẹ̀ ju yìí? Ó ta bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ó tún wá sọ fún yín pé ẹ lọ sí TikTok, kẹ kúrò lórí TikTok, ẹ lọ sórí Facebook. Kí lẹ fẹ́ ṣe sí? Ọlọ́run kó fún wa lẹ́mìí ọgbọ́n. Máa yìí dẹ̀kẹ̀rẹ́, ó máa ní emotion. Máa yìí ó ní bó ṣe lè play ẹ̀tẹ́ pé Ọlọ́run á sunkún, á tún bẹ ọmọ yẹn bọ̀ yìí tẹ́ ṣe yìí. Ẹ káàárọ̀. Ṣé bó ti fún yín lẹ́sìnsìn? Kí lẹ fẹ́ ṣe sí? Ta ló tó mú? Ọlọ́run nìkan ni. Ọlọ́run ò dẹ̀ ní mú. Ó máa mú gan bóyá tó bá ti kú tán. Ọlọ́run ò ní mú. Ẹ má jẹ́ àtanra wa. Ẹ̀yin obìnrin ní kẹ́ jẹ́ kó rí yín pé ẹ̀yin tẹ́ bá dẹ̀ fi pé ọkọ ṣẹ̀yìn, ìyàwó ṣẹ̀yìn, ẹ má rí social media bíi solution. Ẹ má rí social media bíi pé òun ló máa gbàgbára. Kò sí nǹkan kan tí social media lè ṣe. Ó ní yóò 1 versus 2,000. Ọ̀rọ̀ tí ẹ yọ ọkọ tí Wàsíù sọ yìí, ó carry weight ju 2,000 people tẹ́ ti sọ̀rọ̀ lọ. Ṣe wá rí báyìí? Ẹ káàárọ̀.